Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọpẹ́ ló fi bẹ̀rẹ̀. Ebenezer, ìbẹ̀rẹ̀ ayé rẹ, ọpẹ́ ló fi bẹ̀rẹ̀. Bó o tún ṣe ń tẹ̀síwájú nínú ọpẹ́ ni. Àrẹ̀mú Adélọ́jọ́ ìní, èmi máa bá ẹ dúpẹ́ fẹ́lẹ́dùmarè ọba ni o. Àìmọye ènìyàn lọ́jọ́ bí yín sínú ayé, àwọn yẹn ò sí láyé mọ́. Bàbá, ìwọ ń bẹ láyé, o tún ń bẹ lálàáfíà ara o, o tún ń bẹ dáadáa. Kájọ wípé alhamdulillahi, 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 sokoralilayi, làyín sakari tún làásìdánákún wọ̀làyín kábàárì tún ìní àzábìlà ṣe dùn. Bàbá wa ò bẹ́ ọpẹ́ ọpẹ́, èmi dúpẹ́ fọlọ́run, ṣé wọ́n dúpẹ́? Ọba tó fún wọn lọ́jọ́ òní rí. Bàbá, bí ó bá fún wọn rí, kí ló dà náà? Àbí ta ló fẹ́ pọ̀ lọ́hùn lẹ́jọ́? Ebenezer, àkọ́kọ́ ọpẹ́ rẹ ni pé odò ní láyé, ó sì wà bí aláìsí tí ẹ tọ́pẹ́. Aṣọ ò ya mọ́ ẹ lára, irun rẹ ò ta kókó. Débi ayé máa wá sọ wípé wèrè túndé. Èmi ti rẹ́ nìkan tó pé irun ọ̀fáyé gbọ́, tí ó sì dúró báwọn kírun ọ̀hún láyé. Mo tún rẹ́ nìyàn kan tó fọṣọ ẹ̀ tó sì sá. Aṣọ yìí ò sì gbẹ níṣojú ẹ̀ tó fi kú. Kí ló wá ṣe é, bàbá tó lò ní ṣọpẹ́? Ìwọ jẹun ata, bẹ́ẹ̀ ni kò pa ẹ lórí. Àwọn tó lo kátítà rọ́bà kí wọ́n tó tọ̀ ó. Ṣe báwọn ló lè ṣàlàyé fáwọn tó tọ̀ nírọ̀rùn wípé ọpẹ́ ló yẹ wọ́n. Àrẹ̀mú ọpẹ́ ọpẹ́, èmi ń dúpẹ́ fọlọ́run, ṣẹ́yìn dúpẹ́? Ọba tó fún ẹ lọ́jọ́ òní rí 80, bí ó bá fún ẹ rí, kí ló dà náà? Àbí ta ló fẹ́ fọlọ́run lẹ́jọ́? Bàbá, bẹ́nìyàn bá lè ronú ẹ̀jìnlẹ̀ dáadáa, yóò mọ̀ wípé bẹ́ẹ̀dá bá ti sùn tó tún jí, gbólóhùn ọpẹ́ ló yẹ kó jáde lẹ́nu wa, torí ènìyàn lè sùn pẹ̀lú àlàáfíà lálẹ́, kó jí lówùrọ̀ kó dá láàárẹ̀ kíákíá. Àìdẹ̀mọye èèyàn láyé ti fi ṣe experiment, ó tún wá ń gbìyànjú kó òun lè ní improvement. Disappointment ò jẹ́ kó tún lè free in movement. Wọ̀là ń kánà tó máa dance to enjoyment. Ẹni tọ́lọ̀ ń bá fọwọ́ ìnira ẹ̀ gbá mú, yóò sì máa kábàámọ̀ pé kí lòun kẹ wáyé fún náà tún fi àpò. Ẹni tó ti rí ṣe rí tí yóò rí ṣe mọ́ o. Ṣe báwọn ló lè ṣàlàyé fáwọn tó sì ń tiraka pé ọpẹ́ ló yẹ wọ́n. Àrẹ̀mú ọpẹ́ ọpẹ́, èmi dúpẹ́ fọlọ́run, ṣé wọ́n dúpẹ́? Ọba tó fún wọn lọ́jọ́ òní rí. Bàbá mi, bí ó bá fún wọn rí, kí ló dà náà? Àbí ta ló fẹ́ pọ̀ lọ́rùn lẹ́jọ́? Àrẹ̀mú Adélọ́jọ́ tòní, mo wá jíṣẹ́ ara mi, mo tún wá jíṣẹ́ bàbá mi, Professor Wáìkì Àjàó, ọmọ wọn nísẹ̀yìn òrò ẹbẹ̀ dímọ́kọ. Ọmọ bàbá mi ni èmi gangan ni grandson. Kò ní bàjẹ́ fún yín láéláé. Àti rọ́jò ìníná, ẹ ti ṣe 80, ẹ máa ṣe 90, ẹ máa ṣe 100 lọ́la Elédùmarè ọba. Àrẹ̀mú, jẹ́ kí ọpẹ́ rẹ kó mi àjù béèrè rẹ lọ. Bàbá mi ò bẹ́ẹ̀, jẹ́ kí ọpẹ́ rẹ kó mi àjù béèrè rẹ lọ. Oore Ọlọ́run láyé rẹ kò ló ń ta rárá. Ọ̀pọ̀ lọ́jọ́ bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Wíwà láyé rẹ lónìí o, ìdí ọpẹ́ rẹ, Àrẹ̀mú. Jẹ́ kí ọpẹ́ rẹ kó mi àjù béèrè rẹ lọ. Oore Ọlọ́run láyé rẹ kò ló ń ta rárá. Ọ̀pọ̀ lọ́jọ́ bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Wíwà láyé rẹ lónìí o, ìdí ọpẹ́ rẹ. Àrẹ̀mú, Ọpẹ́ ni kò ṣàmàṣe. Kó rí Ọlọ́run láyé rẹ̀ kó tún máa lékún. Mo rẹ́ni tó mọ mọ́rin fáyẹyẹ ọjọ́ ìbí wọn. Ó fi lé ọtí fọ̀nà rókà, ó tún bá padà níran sí i. Ṣùgbọ́n jọ́ ibi yẹn, ó kù wákàtí kan ní kú bá dé. Ó ṣe Ọlọ́run ọba tí kì í bẹ́gùn jẹ bàbá. Jẹ́ kí ọpẹ́ rẹ kó bí àjù béèrè rẹ lọ. Orí Ọlọ́run láyé rẹ kò ló ń ta rárá. Ọ̀pọ̀ náà jẹ́ bí yín lọ́jọ́ kan táwọn ò sí mọ́. Wíwà láyé rẹ lóde òkìkí ọpẹ́ rẹ. Aráyé o, a ti bá ẹ jó. Ọ̀pọ̀ ènìyàn ló ti bá ẹ yọ̀. 80 ọdún tó ti ń bá a bọ̀. Àdúpẹ́ o, Olúwa o. Aráyé o, a bá ẹ jó. Aráyé o, a bá ẹ yọ̀. 80 ọdún tó ti ń bá a bọ̀. Àdúpẹ́ o, Olúwa o. Chief Commander mi Ebenezer Obey, aráyé o, a ti bá ẹ jó. Ọ̀pọ̀ ènìyàn ló ti bá ẹ yọ̀. 80 ọdún tó ti ń bá a bọ̀. Àdúpẹ́ o, Olúwa o. Aráyé o, a bá ẹ jó. Ọ̀pọ̀ ènìyàn ti bá ẹ yọ̀. 80 ọdún tó ti ń bá a bọ̀. Àdúpẹ́ o, Olúwa o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.